Àti ojú tí wọ́n jáde, wọ́n láwọn ò wọ mọ́tò fáwọn máa rinṣẹ̀. Ẹ̀yin tí ara yín dẹ̀ dà pé ẹ wà ń bẹ̀, ẹ̀ ń procrastinate. Tẹ̀sí àwọn ní.
Nàìjíríà ti tó àfẹ́ mọ́. Nàìjíríà, wọ́n fi ajá ọmọ Yorùbá. Wọ́n fi ajá ọmọ Yorùbá.
Sì yìí.
Ikọ̀ ṣòfò.
Di kí ni?
Ikọ̀ ṣòfò.
Di kí ni? Kí ló ń dì?
Ikọ̀ ṣòfò.
Ìbò àbí?
Ìbò ni ó.
Ìbò kò ṣe kí ni?
Ikọ̀ ṣòfò.
Kí ló sọ? Ǹjẹ́ ẹ sì fẹ́ dìbò? Ẹ sì fẹ́ dìbò? Àwọn àkàndá lẹ̀ ń rí Koiki Media, bringing the world closer to your doorstep.
Òun lọ fẹ́ Yorùbá nation. Òun
Wọ́n wá ń wò àwọn àkàndá nìyẹn o, lọ́ọ́ pariwo Yorùbá nation. Ẹ̀yin tẹ́ ẹ já pé ẹ lè.
Ọjọ́ iwájú àwọn tí lórílẹ̀‐èdè Yorùbá bá dúró, ọjọ́ iwájú àwọn máa dáa. Ìwọ tọ́lọ́hún ò wá bí kankan jẹ níyànú ẹ̀yà ara ẹ̀, ojókòó sílé òun pé ẹ̀.